Olóyè àgbà, Olóyè Làṣìṣì Ọ̀dẹ́sanmi, ààrẹ ọdẹ gbogbo àgbáyé káfàtà. À ń ṣe ọdún Ògún tí gbogbo ayé mọ̀ sí ọdún ọlọ́jọ́ nílùú Ilé-Ifẹ̀.
Tá a bá wá ń sọdún ọlọ́jọ́ ìta fẹ́ bọ̀gún, kí làwọn nǹkan tá a máa fi bọ Ògún?
A máa mú obì, a máa mú ajá, ẹmu, gbogbo ẹ̀ la máa kó jọ lóríṣiríṣi la fi máa bọ́. Kódà tí èèyàn bá jẹ́ pé ó bá níṣòro kan ní ọ̀kan tàbí méjì, tó bá wá nírú ọjọ́ òní tàbí ọjọ́ ọ̀la, gbogbo òkè ìṣòro yẹn ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Ẹgbóhùn bàtà, ẹgbóhùn agogo, ẹgbóhùn omele o, ẹgbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀. Ilé Ifẹ̀ ló ṣọdún lónìí, ọdún ọlọ́jà o, ọdún Ifẹ̀ òye, àtọmọ nílé o, àtọmọ lóko. Gbogbo wa ó ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí pọ́dún jẹ́ o.
Gbogbo Ilé Ifẹ̀ a tún kú oríire o. Fọdún ọlọ́jọ́ èyí tó tún kò láyọ̀ ni, ẹ jẹ́ kí gbogbo owó jọ dúpẹ́, kí gbogbo wa jọ dá músòmúsò. Kábíyèsí Ọba Adéyẹyè ní ìtò Ògúnwùsì Ọ̀jájá the second, bàbá mo kí yín pẹ́ kú oríire. Lọ́lẹ̀ Elédùmarè, òkè òkè lẹ́yẹ̀ fọ̀hún, òkè òkè lẹ́mọ̀ lọ. Ilé Ifẹ̀ ò ní bàjẹ́, kò ní tú, àsìkò yín á túbọ̀ mọ́ tù wá lọ́rùn ní dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀. Adífá fún Pèrègùn tọmọ aráyé rò láròpin. Ǹjẹ́ Pèrègùn ò tún faṣọ èsì sọdún mọ́, tó bá dà mọ́dún ká tún mọ̀ máwọ̀ ní tuntun ní tuntun ni. Kábíyèsí o, Ọba Adéyẹyè ní ìtò Ògúnwùsì. Gbàjúre aṣọdún ọlọ́jọ́ lálẹ́ Ifẹ̀ yìí lọ́lẹ̀ Elédùmarè, kó san wá sówó, kó san wá sọ́mọ, kó san wá sáìkú baálé ọrọ̀. Kéku máa ké bí eku, kéyẹ máa ké bí ẹyẹ, káwá fa èkú dẹ́gbẹ̀rà ni mo ò ń wí. Lọ́lẹ̀ Elédùmarè, àlékún ọlá, àlékún ọlá lọ́lẹ̀ Elédùà.
Ẹ̀yin èèyàn ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrin ayọ̀. Ilé Ifẹ̀ ló ṣọdún lónìí, ọdún ọlọ́jà o, ọdún Ifẹ̀ òye, àtọmọ nílé o, àtọmọ lóko. Gbogbo wa o la ó ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí pọ́dún jẹ́ o. Ẹ̀yin èèyàn ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrin ayọ̀. Ilé Ifẹ̀ ló ṣọdún lónìí, ọdún ọlọ́jà o, ọdún Ifẹ̀ òye, àtọmọ nílé o, àtọmọ lóko. Gbogbo wa o la ó ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí pọ́dún jẹ́ o. Ẹ gbóhùn bàtà, ẹ gbóhùn agogo, ẹ gbóhùn omele o, ẹ gbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ gbóhùn bàtà, ẹ gbóhùn agogo, ẹ gbóhùn omele o, ẹ gbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀. Ilé Ifẹ̀ ló ṣọdún lónìí, ọdún ọlọ́jà o, ọdún Ifẹ̀ òye, àtọmọ nílé o, àtọmọ lóko. Gbogbo wa o la ó ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí pọ́dún jẹ́ o.
Gbogbo Ilé Ifẹ̀ a tún kú oríire o. Fọdún ọlọ́jọ́ èyí tó tún kò láyọ̀ ni, ẹ jẹ́ kí gbogbo owó jọ dúpẹ́, kí gbogbo wa jọ dá músòmúsò. Kábíyèsí Ọba Adéyẹyè ní ìtò Ògúnwùsì Ọ̀jájá the second, bàbá mo kí yín pẹ́ kú oríire. Lọ́lẹ̀ Elédùmarè, òkè òkè lẹ́yẹ̀ fọ̀hún, òkè òkè lẹ́mọ̀ lọ. Ilé Ifẹ̀ ò ní bàjẹ́, kò ní tú, àsìkò yín á túbọ̀ mọ́ tù wá lọ́rùn ní dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀. Adífá fún Pèrègùn tọmọ aráyé rò láròpin. Ǹjẹ́ Pèrègùn ò tún faṣọ èsì sọdún mọ́, tó bá dà mọ́dún ká tún mọ̀ máwọ̀ ní tuntun ní tuntun ni. Kábíyèsí o, Ọba Adéyẹyè ní ìtò Ògúnwùsì. Gbàjúre Aṣọdún ọlọ́jọ́ lálẹ́ ẹ̀fẹ̀ yìí lọ́lẹ̀ Elédùmarè kó san wá sówó, kó san wá sọ́mọ, kó san wá sáìkú baálé ọ̀rọ̀. Kéku máa ké bí eku, kéyẹ máa ké bí ẹyẹ, káwá fa èkú dẹ́gbẹ̀rà ni mo ò ń wí lọ́lẹ̀ Elédùmarè. Àlékún ọlá, àlékún ọlá lọ́lẹ̀ Elédùà.
Gbogbo ẹ̀ bá ti jọ́ ọ̀tá fún bàbá mi aláṣẹ kejì òrìṣà ọba Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn àpájòkó ni kó ògùn lọ́ọ́ pa wọ́n, àpáfẹ̀mìlélẹ̀ ni kó lọ́ọ́ pa wọ́n. Gbogbo àdúrà tí mo wá ṣe lónìí, mo ti wá fi tọmọdé wí báyìí o, kẹ́ wá bá ń fi tàgbàgbà, torí béèyàn kan bá ti járan tèrìgì gbà. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ ń bì lónìí ó ti wọlé àṣẹ, àṣẹ ti gùn. Yé mo ṣe fọmọdé lé ábàmú, yé mo ṣe fàgbà lé ábàmú. Ẹ̀yin aláṣẹ o, ẹ̀yin aláṣẹ o, a pè é lónìí, mo pè é ní kọ̀kọ̀, mo pè é ní bàbá. Àṣẹ ni mo wá tẹnu mi béèrè lónìí báyìí. Àṣẹ ọ̀ká ńlọ ṣe kú pọ̀ká, àṣẹ ẹnu èrè ńlọ ṣe kú pèrè. Àṣẹ tèmi wá béèrè lónìí, gbogbo àdúrà tí mo ṣe gbà yìí kó ṣẹ. Lọ́la wípé jọ́tàn bí gbogbo wa wọ́n fọṣẹ wẹ̀ wá kó ṣẹ mọ́ wa lára. Lọ́la wípé jọ́tàn bí wa wọ́n fi kànìkàn wẹ̀ wá wọ́n á kàn á lára. Bẹ́ẹ̀ ni kò rí, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Ẹ bá pàṣẹ fún àwọn ọmọ yín kí wọ́n yìnbọn sókè.
Ṣé èsì ìbọn mọ́?
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.